Lèmọ́mù. Gaishe ka babban lèmọ́mù.
Ee, má tì mí, kí ló dé tó wá tì mí? Iṣẹ́ kan ló ń ṣe, ọ̀dọ̀ wá tì mí.
Amina. Amina.
Ọ̀rọ̀ tiẹ̀ náà ń ṣe òwò náà ń ṣe lọ́kọ̀ tí ń ṣe.
Amin.
Díẹ̀ díẹ̀ ló bọ́ yìí.
Amina.
Tí ó ti yá jù.
Amina. Amina.
Lafiya salamun ƙauna mai rabi rahimi mai amana sarakuna. Lafiya salamun ƙauna mai rabi rahimi da Aisha uba Aishatu. Lafiya salamun ƙauna mai rabi rahimi amiru ne musulmi. La ẹ̀fẹ́ sẹ́yìn.
Ọkùnrin kan jẹun wọlé, wọ́n mọ̀ wọ́n jà.
Alẹ́kùn tó dé.
Àárín yín pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ní jó dàrú. Àárín yín pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ní jó bàjẹ́.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. سبحان ربك رب العزة عما يصفون وسلام على
الله وبركاته. جعل للأم حقا لا يقضي.
Ọpẹ́ dúdú tí Ọlọ́run ọba ní í ṣe, ọba tó fún àwọn mọ̀mọ́ tí wọ́n bí wa, ó fún wọn ní ìwọ̀, ìwọ̀ tí ò láàlà, tẹ́nìkan ò lè sòdí wọn bí ìwọ̀ náà ṣe tó.
وفضلا لا يحصي ورفع قدرها في الدنيا والأخرى.
Ọlọ́run fún àwọn mọ̀mọ́ wa, ó fún wọn ní ọlá tá a lè sòǹkà bọ́lá náà sì tó.
الله وحده لا شريك له.
À ń jẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run ọ̀kan ṣoṣo ní kò sórogún fún Ọlọ́run ọba wa.
جعل بر الوالدين سبيل الرضا وقرن في الذكر الحكيم حقهما بحقه عليه.
Ọlọ́run ọba ó ṣe ìmọ̀ ṣe dáadáa sáwọn òbí méjèèjì ní ojú ọ̀nà tí yóò fi rí ìyọ́nú Ọlọ́run. Ẹni bá ṣe dáadáa sáwọn tó bí, ìyọ́nú Ọlọ́run yóò bá pàdé láyé àti lọ́run. Èyí ò wá tó, Ọlọ́run ọba ó fi ṣe déédéé ẹ̀tọ́ àwọn òbí tó bí wa, ó fi ṣe déédéé ẹ̀tọ́ ara rẹ̀ nínú Al-Qur'an Al-Karim.
وأشهد أن سيدنا محمدا عبد الله ورسوله.
À ń sì ń jẹ́rìí pé aṣíwájú wa, ọ̀gá wa, Ànábì Muhammad, ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni Muhammadu.
أوصى بالأم حتى قال: أمك ثم أمك ثم أمك، صلى الله عليه وسلم وبارك عليه وعلى آله وصحبه
Pàtàkì àwọn òbí tí wọ́n bí wa, pàápàá jùlọ ìyá, ó sàsọ́ọ́lẹ̀ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀. Lẹ́ẹ̀mẹ́ta lọ́dàpọ̀ ìyá pé ìyá rẹ̀ dọ̀wọ́ rẹ̀, ìyá rẹ̀ dọ̀wọ́ rẹ̀, ṣe dáadáa sí ìyá rẹ̀. Ànábì Muhammad ọkọ alẹ́kọ̀ọ́ púpọ̀, ìkí Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, ó dá jẹ́jẹ́ dá rẹ̀, kọ́mọ bá Ànábì Muhammad, kọ́mọ bá àwọn aráàlú rẹ̀, kọ́mọ bá sábẹ́ rẹ̀, àti gbogbo ẹni tó bá rìn lórí ìmọ̀nà ti Muhammadu náà láéláé.
أما بعد.
Lẹ́yìn náà.
فيا عباد الله.
Ó yẹ lóṣù ọlọ́lájọ wà ní mọ́sálásí lọ́sàn-án yìí.
أوصيكم ونفسي بتقوى الله.
Bàbá ìmọ̀mọ́ àgbà fún gbogbo olúlọrin àtàgbègbè rẹ̀, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ útúbà wọn náà nu. Wọ́n ní ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ páyọ̀ Ọlọ́run o. Bí n ṣe ń sọ fún yín pé ẹ bẹ̀rù Ọlọ́run, èmi náà ń sọ fúnra mi pé kémi náà bẹ̀rù Ọlọ́run.
فإنها الزاد للأولى والأخرى.
Torí pé ní kò sí ìpèsè tó tóbi téèyàn lè pa léṣe kalẹ̀ níwájú Ọlọ́run. Tó o bá fẹ́ káyé ẹ̀rí ọ̀dà, bẹ̀rù Ọlọ́run. Tó o bá fẹ́ káyé ìyá ọ̀dà, ìbẹ̀rù Ọlọ́run lónìí o.
واعلموا أن الله إذا أراد أن يعرفنا قدر نعمة عظيمة لم يكتف بالأمر بها، بل جعلها آية تتلى.
Torí pé Ọlọ́run tó bá fẹ́ fi mọ̀ wá, tó fẹ́ ká mọ iye oore ńláńlá tó ń ṣe fún wa lóore tó tóbi, kìí ṣe pé lọ́kàn máa mẹ́ṣẹ̀ rẹ̀ lásán. Bí kì í bá ṣe pé ní yóò fi rinlẹ̀ sínú ọ̀rọ̀ rẹ̀, á máa kà á lákàtúnkà, á máa wí láwìtúwí, kó lè jẹ́ ìmọ̀nà fún wa.
ووصية تتلى وعبادة يرجى بها رضاه سبحانه وتعالى.
Ọlọ́run sì ṣe é ní àsọọ́lẹ̀ tó jẹ́ pé ní gbogbo ìgbà la máa rí, kódà yóò ṣe é ní ìbáàdà ìjọsìn tó jẹ́ pé ní gbogbo ẹni bá mú lànà náà lọ́wọ́, ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, lóńgẹ́ Ọlọ́run yóò máa pàdé ní gbogbo òní rẹ̀.
عباد الله.
Ìyẹn sí Ọlọ́run.
إذا ذكر الناس الأب تحدثوا عن القوة، وإذا ذكروا الأخ تحدثوا عن النصرة، وإذا ذكروا الصديق تحدثوا عن الوفاء.
Ẹ̀yẹ́ ń sọ̀rọ̀ àgbàdo wa ní mọ́sálásí lọ́sẹ̀ yìí, táwọn ènìyàn tí wọ́n bá ti dákọ̀ bàbá, níta àmọ̀ níwà bàbá, níta àmọ̀ tọ́lọ̀ fún bàbá, òun ní kọ́ lọ́ọ̀ fi jọ̀gá. Àmọ́ pẹ̀lú kíni? Pẹ̀lú agbára tí ó wà tọ́já sí pé jíjẹ, mímu, ìyàwó àtàwọn ọmọ ọgbọ́dọ̀ máa ṣe. Tí a bá ti dákọ̀ àwọn ẹ̀gbọ́n àbábúrò, a mọ̀ wípé ní tí àwọn ní láti ṣe fún ọ pẹ̀lú dídákọ̀ wọn ni pé ní wọ́n ṣàrànṣe fún ọ, wọ́n sì ràn ọ́ lọ́wọ́ dé ní tó ń fẹ́. Tá a bá dákọ̀ ọ̀rẹ́, níta nídìí lọ́dọ̀ ẹni tí ń jẹ́ ọ̀rẹ́ ni, òun ni kó pàdéhùn, òun ni kó ṣe déédéé, òun ni kó bùkátà yàn, òun ni kó ṣe dáadáa sí i.
أما إذا ذكرت الأم فإن الكلمات تكف حياء، لأن الأم ليست كلمة تقال.
Àmọ́ tá a bá dákọ̀ ọ̀yá, á ti rí wípé ní gbogbo nǹkan ló pé náà dákọ̀ ọ̀yá. Ojú ti ara ìyá ló pé sí, àánú ara ìyá ló pé sí, oore ara ìyá ló pé sí. Torí pé ní gbólóhùn ìyá kì í ṣe gbólóhùn kan tó dájú pé a kàn máa dákọ̀ lásán.
وإنما هي حياة تهدى والمدرسة الأولى.
Bí kì í bá ṣe pé ní Ọlọ́run wa ní pàápàá jùlọ màmá rẹ̀ lọ́jà sí pé ní olóyún rẹ̀ pẹ̀lú wàhálà, pẹ̀lú fìtínà, lóṣù àkíní títí tóbi lóṣù mẹ́sàn-án, kò gbádùn, kò lálàáfíà, nítorí kí wò lè wáyé.
لم يكن حملته حملا، وإنما قال وهنا على وهن ليجمع في كلمتين رحلة طويلة من الألم والعناء.
Ẹ̀rí Ọlọ́run nígbà tí ó dákọ kò sọ wípé ní ọkàn lóyún rẹ lóyún, Ọlọ́run fi kún un wípé ní àló lóyún rẹ pẹ̀lú wàhálà, pẹ̀lú fìtínà. Nítorí fẹ́ fi hàn wá ní wípé ní gbólóhùn méjèèjì yìí ká lè wòye sí wàhálà àti tí àwa go through nígbà tó fi lóyún wa títí tó fi bí wa, kò tún tán síbẹ̀, ó tún bí ọ̀tán, yóò tún kọ̀ǹtínú wàhálà náà ní títí títí tí yóò fi di kọ́ dàgbà.
وكأن القرآن يقول إن ضعفها كان سبب قوتك، وسهرها كان سبب راحتك، وجوعها كان سبب شبعك، ودمعها كان سبب ابتسامك.
Ìtọ́lá ọba ń sọ, bàbá ìmáàmù lágbàáyé tàwọn, ìtọ́lá ọba ń sọ fún wa níbi ayé àtàké yìí, òun ni wípé ní àárẹ̀ tó bá yá rẹ̀ nù, sórí ìyá rẹ̀ tí ò lè rìn mọ́ dáadáa, sórí bí ṣe ń ṣe kẹ́tẹ́kẹ́tẹ́, ìwọ ló kó bá a, bíbí tó bí ọ, ó fún ọ lágbára ni àárẹ̀ fi bá wọn. Àìsùn tó ṣe lọ́jẹ́ kí ìwọ ọmọ bẹ̀, àìsùn tó ṣe, wàhálà tó ṣe lọ́jẹ́ kí ìwọ ọmọ bẹ̀, ebi tó pa lọ́jẹ́ kí ìwọ ọmọ yó, ẹkún tí ń sun lọ́jẹ́ kí ìwọ là, lọ́jẹ́ káyé tí ọ dá, lọ́jẹ́ kí ìwọ ọmọ rẹ̀ ní nítorí òun ṣe nù opposite ẹ̀ ìwà ń já sí ìgbádùn fún ọ, ó rí i pé ní tí ìyá ṣe lára rẹ̀ ṣe kékeré.
أفبعد هذا تنسي؟
Lẹ́yìn eléyìí, gbogbo dàgbà kalẹ̀ yìí, ẹni tó bá fojú di ìyá rẹ̀, tí ó tọ́jú ìyá rẹ̀, tí ó tọ́jú bàbá rẹ̀, kò ní dáa fún.
ولذلك جاء بعد هذا البيان قوله سبحانه وتعالى: أن اشكر لي ولوالديك.
Ọlọ́run ọ̀dákẹ́ nínú Àlùkùránì, ó tún ṣàlàyé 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 fún wa wípé ní àníṣe tó o bá ti dúpẹ́ fẹ́mi Ọlọ́run tán lérí oore tí mo ṣe fún ọ. Kò sẹ́ni ọkàn ìyá rẹ lọ́kàn, bàbá rẹ lọ́kàn, àwọn méjèèjì lọ́kàn nù, kò sẹ́ni mi mọ́. Àwọn lọ́kàn nù ní bàbá ti ṣe bẹ́ẹ̀ a ò ṣe ń tẹ̀lé Ọlọ́run bá fẹ́.
فشكر الوالدين جاء بعد شكر الله، لأن الله هو المنعم بالإيجاد، والوالدان سبب الإمداد.
Ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀ ni pé ní ọpẹ́ tọ́lọ́run ní ká dú fáwọn òbí méjèèjì lẹ́yìn ọpẹ́ tòun Ọlọ́run, òun ni wípé ní Ọlọ́run ló dá wa wáyé, òun ló ṣẹ̀dá wa nínú ìyá wa tá a fi wáyé, ó mú wa jáde rọrùn. Àmọ́ bí a gbà wá nù, ẹni ó fi ṣe sábàbí tá a fi wáyé tá a fi ń bẹ, òun nìyá inú ẹ̀ látọ̀ jáde. Ìlọ́fà tọ́lọ̀ fi ní ẹ dúpẹ́ fọlọ́run, tẹ́ ẹ bá dúpẹ́ fọlọ́run tán, ó kú àwọn tó bí yín.
فسبحان من جمع بين حق الخالق وحق الوالدين في نسك واحد.
Títóbi Ọlọ́run, mímọ́ Ọlọ́run, ọba tó jẹ́ oyé wa tó fi mọ̀ wá, ó sì pa á pọ̀ ẹ̀tọ́ tó lẹ́tọ̀ọ́ sóhun Ọlọ́run, ọwọ́ pa á pọ̀ mẹ́tọ̀ọ́ tàwọn òbí. Ẹ̀rí pé ní Ọlọ́run ọba tóbi, ká lè mọ iyì Ọlọ́run, ká lè mọ iyì àwọn tó bí wa, lọ́lọ́run fi pa á pọ̀ nínú ọ̀rọ̀ kan náà, níbi ẹsẹ̀ kan náà, láyè kan náà, níbi kan náà, Ọlọ́run pa á pọ̀ bẹ́ẹ̀.
ليعلم الابن أن العقوق ليس ذنبا هينا، وإنما هو الانحراف عن منهج الهدى.
Kò sí tọ́lọ́run fi ṣe báyìí kọ́mọ ó lè mọ̀ wípé ní iṣẹ́ ìyá ẹni, kéèyàn ṣẹ̀ ìyá ẹni, tàbí kéèyàn ṣẹ̀ bàbá ẹni, ẹ̀ṣẹ̀ tó tóbi ni, kódà ẹ̀ṣẹ̀ tó lè mú yàn kúrò lójú ọ̀nà tọ́lọ́run, téèyàn ó fi jìrè kúrò lójú ọ̀nà tọ́lọ́run yányá tí ó fi dẹnu àná láyé àti láti àmọ́ ẹ̀ṣẹ̀ náà.
عباد الله، انظروا إلى دقة البيان الإلهي حين قال: وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Ẹ̀yà ó sìn Ọlọ́run. Bàbá ìmáàmù ní ẹ̀yin èèyàn, ẹ̀yin tá a jọ wà ní mọ́sálásí, ẹ tún wòye sí ọ̀rọ̀ Ọlọ́run ọba bó ṣe lágbára tó, bó ṣe dáa tó, bó ṣe rẹwà tó. Ẹ̀ gbọ́dọ̀ náà tó sọ yìí pé ní aláwọn òbí rẹ Méjèèjì ọ̀dọ̀wọ́ rẹ̀ máa sọ fún mi Ọlọ́run pé wọ́n Ọlọ́run o, bá mi tọ́jú wọn, bá mi ṣàánú wọn, bá mi sìkẹ́ wọn ju bí wọ́n ti sìkẹ́ mi nígbà tí mo wà ní kékeré lọ. Wọ́n ń bẹ láyé ni bá ń ṣe fún wọn, wọ́n ò sí láyé ni bá ń sìkẹ́ mi fún wọn.
فلم يأمر الله أن تجزي أمك لأنك لن تستطيع الجزاء، وإنما أمرك أن تدعو لها لأن رحمة الله أوفى من وفاء الابن وأبكى.
Ọlọ́run ọ̀pọ̀ aláṣẹ wípé ní sẹ̀san fún ìyá rẹ̀, ó ní máa bẹ èmi Ọlọ́run bá kí n sẹ̀san fún un. Torí pé ní ẹnìkan lágbára láti sẹ̀san tí ìyá ṣe fún un. Ọ̀pọ̀ kí lọ fẹ́ ṣe lẹ́sàn fún tí ìyá rẹ̀ ṣe fún ọ. Àmọ́ Ọlọ́run pa ọ́ láṣẹ yìí pé ní ọ̀pá wa láṣẹ ẹ máa bẹ èmi Ọlọ́run fún un. Torí pé ìkẹ́ èmi Ọlọ́run ìní fi tóbi jù, ìní fi kárí jù, ìní fi lọ́lá jù ju tí ẹnìkan òun ó ṣe fún ìyá rẹ̀ àti bàbá rẹ̀ lọ, tèmi Ọlọ́run ní fi tóbi jù.
فانظر إلى قوله تعالى: فلا تقل لهما أف.
Wọ̀rọ̀ Ọlọ́run bàbá ìmáàmù tó ní ká tún wọ̀rọ̀ Ọlọ́run bá tọ́lọ́ sọ pé ní ìyá rẹ bàbá rẹ tó bá fẹ́ máa sọ̀rọ̀ má jágbe mọ́ wọn bó ṣe wulẹ̀ ọmọ, kọ́dà má ṣe sí ọ̀sùn wọn bó ṣe wulẹ̀ ọmọ, má ṣèdè àbùkù sí wọn bó ṣe wulẹ̀ ọmọ.
سبحان الله، سبحان الله،
Títóbi Ọlọ́run ọba ẹ̀dá ní Allahu Akbar.
سبحان الله.
Àlẹ́jà gbọ́dọ̀ ọba tóbi Allahu Akbar.
نهى عن أقل كلمة تضجر، لأن من منع الأدنى فقد منع من هو أهله.
Ìta gbọ́dọ̀ ọba tóbi ní gbé ní ọba yìí ọkọ̀ fún wa ká sọ gbólóhùn bó ṣe wulẹ̀ ọmọ sí ọ sí ìyá tó bí wa sí bàbá tó bí wa bó ṣe wulẹ̀ ó kéré mọ́ Ọlọ́run bá kọ̀ fún wa. Ọwọ́ ti yé wa yí pé ìjọba mi fi kọ kínkínní ipe ní àgbọ̀dọ̀ sọ̀rọ̀ bó ṣe wulẹ̀ ọmọ ọkọ̀ ká sọ̀rọ̀ tó burú ká sọ tó tún tóbi jù bẹ́ẹ̀ lọ ọkọ̀ fún wa ká sọ sáwọn òbí wa méjèèjì. Ọlọ́run yà sórí ibú lára wọn.
فإذا كانت أف محرمة فكيف بمن يرفع صوته، وكيف بمن يهجر أمه، وكيف بمن يتركها تستوحش في كبرها وقد كانت هي الأنثى له في صغره؟
Bó bá jẹ́ sí wípé ní ọlọ́sẹ̀ léwọ̀ ká sọ̀rọ̀ bó ṣe wulẹ̀ ọmọ sí ọ̀sẹ̀ ni ó bí wa. Báwo wá làwọn tó já sí pé ní àwọn ẹlòmíín bẹ tó já sí pé ní wọ́n dúró lé bàbá wọn lórí, wọ́n dúró lé ìyá wọn lórí, wọ́n máa kígbe lé lórí. Tẹlòmíín burú débi pé ní ẹ̀yà rẹ̀ lódì. Kọ́dà kò sí ní tí ìyá rẹ̀ lè sọ tí ó gbọ́. Ọdún kan ọdún méjì kò kù láti rí ìyá rẹ̀. Tẹlòmíín burú jù bá àwọn tó já sí wípé ní kìí tẹ̀ fẹ́ gbọ́hùn ìyá rẹ̀ á ní màmá kí ni ẹgbẹ́nu sọ̀hún. Tẹlòmíín burú tó yẹ pé kìí fẹ́ rí bàbá rẹ̀ lójú, yóò sá lọ ní bí wèrè tí wọ́n nà ń gi. Tẹlòmíín burú débi wípé ní kò lè bá bàbá rẹ̀ àti ìyá rẹ̀ jókòó ṣẹ́jú kan. Ẹ sì wò àtijọ́ tí bàbá rẹ̀ tí ìyá rẹ̀ ti ń bá a ṣe fàájì bọ̀ nínú oyún, ìyá rẹ̀ ni ó tún jáde tán, ìyá rẹ̀ ni òun mumú, ìyá rẹ̀ ni òun rìn, ìyá rẹ̀ ni òun rákò, ìyá rẹ̀ ni òun dàgbà, ìyá rẹ̀ títí ló fi dàgbà, ìyá òfin ọ̀lẹ̀ kí ló dé tí wọ́n fi ìyá rẹ̀ lẹ̀ lónìí? Ó sì bẹ̀rù Ọlọ́run ẹ̀yẹ́rú sìn Ọlọ́run.
عباد الله، إن الأمة لا تنتظر من ولدها كنزا يهدى ولا مالا يجني، وإنما تنتظر قلبا وفيا
Ẹ̀yin mùsùlùmí náà yọ gbọ́ kútúbà bàbá ìmọ̀mù lónìí. Wọ́n ní màmá tó bí ẹnì kọ̀ọ̀kan wa kò retí owó kan lọ́wọ́ rẹ̀, kò retí ọrẹ kan lọ́wọ́ rẹ̀, kò retí nǹkan kan tó tóbi lọ́wọ́ rẹ̀. Yìí tí ń fẹ́ ni yí pé ní kó o san lẹ́san pẹ̀lú ọkàn rẹ̀, kó máa rí ọ, máa bá a sọ̀rọ̀, kínú rẹ̀ máa dùn, kó máa dùn nú ní tí ń nídìí lọ́dọ̀ rẹ̀ nù. Kéde pé lọ́ọ̀ bá lówó gbọ́dọ̀ lọ rárá, yọjú sí inú rẹ̀ ó dùn.
ولسانا رضيا
Kó sì bá a sọ̀rọ̀ kínú rẹ̀ ó dùn, kó rí i pé ní ọmọ mi ló dúró tì mí ní bá mi sọ̀rọ̀ ní dunnú sí mi ní tí ìyá mi fẹ́ nù.
ويدا تمتد إليها بالبر والخدمة إذا دنا الكبر.
Kó sì rí i wípé ní wọ́n lọ ń tọ́jú òun nígbà tó ń dàgbà, òun ìdàgbà, òun tọ́jú òun, òun tún dàgbà, òun tọ́jú òun pé màmá kí lẹ̀ jẹ, kí lẹ̀ ná, kí lẹ̀ lò, kí lẹ̀ ṣe, tẹ́ ń bá yín gbé, Sílẹ̀ nítorí ní ìdí lọ́dọ̀ rẹ nù ẹja ṣe bẹ́ẹ̀ fáwọn tó bí wa.
ورب كلمة لينة أحيت قلبا أنهكه العناء، ورب شفقة على أمي رفعت صاحبها عند الله درجات الأولى.
Mélòó mélòó ni gbólóhùn tó dáa tó rẹwà tẹ́ ẹ bá ti sọ fún yàn, gbogbo wàhálà tí ń bẹ lára rẹ̀ gbólóhùn ó gbé kú òfun. Mélòó mélòó ó ní àánú téèyàn bá ṣe lórí òbí tó bí ni, ọ̀sánú ẹ̀ pẹ̀lú tó ní ó ṣe dáadáa fún un. Èyí ni ó fún ọ nípò tó ga tó tóbi níwájú Ọlọ́run tó ní rẹ̀ lẹ̀ ó nípò náà láyé ó tún ní lọ́run.
أقول قولي هذا واستغفر الله العظيم لي ولكم من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم.
Babban liman yana magana akan a hakki uwarka, akan hakki buwarka, cewa ba wani kamar uwarka. Babanka ita ce ta bari abinci saboda kai, ta bari abin sha saboda kai, ta bari abin sha saboda kai, ta bar baccinta saboda kai, ta bar lokacinta saboda kai, ta bar rananta saboda kai, ta bar darenta saboda kai, ta bar ranta saboda kai. Dole ne a mika mata godiya, a yi mata abin da ya kamata a yi mata, a ba ta hakkinta. Sun za su ni ká fún lọ́wọ́ rẹ̀, ká fún yàrá lọ́wọ́ rẹ̀, ntọ́ yẹ ká ṣe nù ni. Ẹni tí ó bá ṣe a kò lè láyé, kò lè lọ́run. Ọlọ́run kó là wá bẹ̀, Ọlọ́run kó forí jìn wá. Ẹja máa wá forí jìn lọ́dọ̀ Ọlọ́run ọba tí forí jìn dání.
الحمد طيبا مباركا فيه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
Adúpẹ́ fún Ọlọ́run, ọpẹ́ tó tóbi, ọpẹ́ tó pọ̀, tó dáa, tó rẹwà, tó lálùbáríkà. À á sì jẹ́rìí pé òtí òsì ọba kan àyàfi Ọlọ́run, ọ̀kan ṣoṣo ni Ọlọ́run, kò sí orogún fún un.
وأشهد أن سيدنا محمدا عبده ورسوله.
À ń jẹ́rìí pé ọ̀gá wa, aṣíwájú wa, olólùfẹ́ Muhammadu, ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run.
فيا عباد الله، واتقوا الله.
Ẹrú sí Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run o.
واعلموا أن من أعظم أسباب صلاح الأبناء إحسانهم إلى أمهاتهم.
Ẹ lọ́ mọ̀ dájúdájú ìgbẹ́ ní tó tóbi tó lè kóríire bá ọmọ èèyàn láyé, tí ó sì kóríire bá ọmọ èèyàn lọ́run, orí dáadáa tẹ́ ẹ bá ń ṣe sáwọn ìyá yín o.
فمن أراد التوفيق فليلزم بابها، ومن أراد البركة فليلزم رضاها، ومن أراد الدعاء المستجاب فليحفظ حقها ويسن ودها.
Gbogbo ẹni tó bá fẹ́ kọ́ lọ́wọ́ máa fi òun ṣe kòńgẹ́ lẹ́yìn gbogbo tí ń ṣe láyé, kọ́ máa fọjú ọ̀nà bàbá ìyá rẹ̀ lẹ̀ o, kọ́ máa fọ̀dọ̀ ìyá rẹ̀ lẹ̀. Ẹni tí ń bá wà lùbáríkà kò rí i pé ní ìyọ́nù ìyá àwọn lòún wá. Ẹni tí ń bá fẹ́ kájú àwọn máa gbà, ntí ó máa ṣe ní pé ní ìwọ ìyá rẹ̀, ìwọ bàbá rẹ̀, máa sọ ọ dáadáa, kó o sì dún ní má ìfẹ́ rẹ̀, kó o sì máa sọ ìfẹ́ rẹ̀, àti gbogbo àwọn tí bá nífẹ̀ẹ́ kó máa fẹ́ràn wọn.
فيا من أمه حية
Bàbá ìjọba náà pé gbogbo ẹni tí gbogbo àwọn tó jẹ́ pé ní ìyá wa bá ń bẹ láyé, wọ́n ní ká tẹ́tí ká gbà wọ́n.
اغتنم وجودها قبل أن تقول ليتني فعلت كذا كذا كذا.
Bàbá ìmọ̀mọ́ ọ̀gá wọn ní gbogbo ọ̀tọ̀ ní ìyá láyé, o sì ní opportunity, o sì ní àǹfààní láti yí pé ní májọ ọgbọ́mọ ọlọ́wọ́ ṣe dáadáa sí i, torí tó bá bọ́mọ ọlọ́wọ́ tẹlifí ti bọ́ máa lọ́wọ́ tó padà wá pa ọ́ lórí pé yé ìbá ti ṣe báyìí fún ìyá mi. Májọ ọgbọ́mọ ọlọ́wọ́ o, tètè ṣe ń tó yẹ kó o ṣe fún ìyá rẹ nísìnyí kó tó lọ.
اجلس عندها واستمع إلى حديثها وادخل السرور على قلبها ولا تؤخر برها إلى غد.
Máa jòkó tì í, jòkó tì ìyá rẹ, gbogbo bá ṣe wọlé rí, òun ló bí ọ. Gbogbo tó bá dà lónìí, òun ló bí ọ. Gbogbo tó bá wùdí ọdẹ, òun ló bí ọ. Máa gbọ́ ọ̀rọ̀ rẹ̀, tẹ́tí sí i, jòkó tì í, fi dùnnú sí.
فإن الأعمار تكفي والآجال تطوي.
Ìdí tó o gbọ́dọ̀ fi tó o bá fẹ́ fún ìyá rẹ̀ sọ̀rọ̀ dọ̀la, òun ni wípé ní tó ní tó bá dọ̀la ń lọ́dọ̀ ìyá mi ń ṣe nǹkan fún un, tá a sọ fún ọ náà kọ́ dọ̀la. Tá a sọ fún ọ pọ̀ bá ìyá rẹ̀ láyé, ó rí ayé tá ń gbé yìí bí ẹni nì àtẹ ẹni tí wọ́n jókòó ní kùn kan, wọ́n wá ń ka bọ̀, wọ́n wá ń ka bọ̀, wọ́n wá ń ka bọ̀. Ìjọ tí wọ́n kà á dọ́dọ̀ rẹ̀, wọ́n lè ọ̀dìdẹ, ikú ò lè ọ̀dìdẹ, wọ́n tún tẹ̀ fẹ́ lómi ní wò kúrò ńbẹ̀.
واعلم أن دقيقة في برها قد تكون سببا لرضا الله عنك مدى.
Ẹlẹ́yọ̀kan ní ọlọ́mọ wípé ní ìṣẹ́jú kan tó o bá fi ṣe dáadáa sí ìyá rẹ̀, tó o fi tọ́jú ìyá rẹ̀, ó lè ṣe sábàbí okùnfà ìyọ́nú Ọlọ́run fún ọ láyé àti lálẹ́ kìámà tí ìyọ́nú náà máa bẹ pẹ̀lú rẹ lọ gbére nítorí kan tọ́jú ìyá rẹ̀ ní ìṣẹ́jú kan.
ويا من فقد أمه فإن باب البر لم يغلق.
Bàbá rẹ̀ máa gbà wọ́n ní ìwọ tó jáde pé ní àwọn tó bí ọ ti lọ, màmá rẹ ti lọ, lẹ́kùn oore tiẹ̀ náà ó ní tó lè ṣe fún wọn, Ọlọ́run kílòsì oore tó ṣe fún wọn, lẹ́kùn oore tiẹ̀ náà sí fún wọn tó ṣe fún wọn.
فادع لها.
Ìjọba ṣe ní àkọ́kọ́ tó o bá ti jí tó kírun tó fọlọ́run, ìyá rẹ lọ ṣàdúrà fún, bàbá rẹ lọ ṣàdúrà fún, ṣàdúrà fún ìyá rẹ, kọ́dà bó o bá tọrọ Ọlọ́run sì máa ṣe tó ọ̀fẹ́ fún ọ.
واستغفر لها.
Máa wá foríjì fún ìyá rẹ, tọrọ àánú, tọrọ ẹ̀ fún ìyá rẹ lọ́dọ̀ Ọlọ́run. Tó o bá ti ń tọrọ àforíjì fún ìyá rẹ, Ọlọ́run sì máa foríjì wọn náà.
وتصدق عنها.
Máa ṣe sàárà fókù rẹ̀, wọ́n gbọ́dọ̀ àwọn kan ní sàárà ò dá, ṣe sàárà fókù rẹ̀ gbogbo tó bá lágbára, owó ni, oúnjẹ ni, igbá ni, àwo ni, ṣe sàárà fún ìyá rẹ̀, dáadáa rẹ̀ tí máa ń bá Ọlọ́run sì máa sàn ọ́ náà lẹ́sàn-án.
وصل رحمها.
Lẹ́yìn náà, máa sokùn bí ìyá rẹ̀ pọ̀, àwọn ẹbí rẹ̀ nídìílé ìyá mọ́jú wọn lẹ̀, àwọn ẹbí ìyá rẹ̀ nídìílé bàbá mọ́jú wọn lẹ̀, tó o bá ti jù wọn lẹ̀, inú ìyá rẹ̀ ọmọ dùn, Ọlọ́run sì máa dunnú sí ọ.
وأكرم من كانت تحب.
Gbogbo ẹni tí ìyá rẹ̀ fẹ́ tó jẹ́ sí pé ní orí pé ní olólùfẹ́ ìyá mi ni, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ìyá mi ni, ẹbí ìyá mi ni, ẹni tí ìyá mi bùkátà ni, wọn náà bùkátà wọn, má pa wọn ti pé ìyá mi kú ti lọ kọ̀ọ̀kan mi, má ṣe bẹ́ẹ̀ o, tó bá ṣe bẹ́ẹ̀ wá bú kọ̀dá.
فإن الوفاء لأمي يمتد بعد الثرى.
Torí pé ní ká máa pé àdéhùn lẹ́yìn ìgbà tẹ́ni ó bí ni tó ti kú tán, tí ẹni ti kú tán, gbogbo tí wọ́n ń ṣe nì, tá a bá ń ṣe, tá a bá ń ṣe, dáadáa ló tún máa bá ìyá rẹ̀ lẹ́yìn ìgbà òkú tán, ìwọ náà Ọlọ́run ní fi ọ́lẹ̀ nínú oore tí ó máa ṣe fún ọ.
ويبقى أجره عند المولى.
Gbogbo tó bá wá ṣe ó ní oore rẹ̀, ẹ̀san rẹ̀ yóò wá wà ńlẹ̀ fún ọ náà lọ́dọ̀ ọba tó dá ọ, ọ̀gbẹ̀sán ńláyé, ó tún wá gbà lálẹ́ kìí á.
اللهم اغفر لأمهاتنا.
Ee Ọlọ́run o, àwọn tó bí wa nínú àwọn òbí wa tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa foríjì wọn.
الأحياء منهن والموتى.
Bá wa kẹ́ àwọn tí wọ́n ń bẹ láyé níkẹ́ ẹ̀tayé, àwọn tí wọ́n ti lọ, bá wa kẹ́ wọn níkẹ́ ẹ̀tọ̀run náà, àwọn tó bí wa, àwọn ìyá wa.
اللهم من كانت أمه حية منا فأدم عليها صحة والعافية.
Ọlọ́run o, gbogbo àwọn tó jẹ́ sí pé ní ìyá wa bá ń bẹ nínú àwọn tá a jọ wà ní mọ́sálásí lónìí tá à ń kírun àti gbogbo mùsùlùmí. Ọlọ́run o, àlàáfíà tó péye, okun ara, Ọlọ́run bá wá sí ẹ̀ máa tó bí wa, má ti gbà wọ́n lọ́wọ́ wa nísìnyí.
وأعين أبناها على برها.
Ọlọ́run gbogbo àwọn ọmọ wọn tí wọ́n sì ṣẹ́kù, Ọlọ́run bá wa ràn wọ́n lọ́wọ́ láti máa ṣe dáadáa sí wọn, láti máa ṣàdúrà fáwọn tí wọ́n ti lọ àti láti máa ṣe dáadáa sáwọn tí wọ́n ń bẹ.
ومن كانت قد انتقلت إلى رحمتك فأنزل علي سحابب الرحمة
Àti gbogbo agbègbè rẹ̀ abẹ́ náà fún yín, Ọlọ́run padà lẹ́yìn yín o.
واغفر لهم أبويه.
Ọlọ́run, àwọn òbí méjèèjì tí àwọn bàbá wọn bá lù lọ ní tara wọn jáde, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa kẹ́ wọn sí, bá wa gẹ̀ wọ́n sí, pẹ̀lú àwọn táwọn náà lọ bá Ọlọ́run kẹ́ gbogbo wọn papọ̀ fún bàbá wọn bá lù.
وطول أموره مع العافية الدائمة.
Ọlọ́run, bàbá wọn bá lù lọ́rin, Ọlọ́run bá wa jẹ́kẹ̀mí yìí ó gùn pẹ̀lú àlàáfíà tó pọ̀. Gbogbo àwọn ọlọ́tẹ̀ tí wọ́n fẹ́ dáadáa nínú ìwọ ọlọ́ba lálà sí i. Ọlọ́run ọlọ́run yín lẹ́kẹ̀ẹ́ gbogbo àwọn ọlọ́run Muhammad jẹ́mi yóò gùn fún wa kó fún yín lálàáfíà tó pọ̀ tẹ́ẹ̀fì lu àyè náà pẹ́.
وسلامة من كل هم وغم.
Gbogbo tí ń jẹ́ bàlújẹ́ bó ṣe wùlé ó kéré mọ́, bó ṣe wùlé ó tóbi mọ́, ọlọ́mọdé ọkàn bàbá wọn bàlú lọ́rin. Má jẹ́ ẹ̀rí bàlújẹ́ lára ọmọ, má jẹ́ ẹ̀rí lára ẹbí, má jẹ́ ẹ̀rí lára ara, má jẹ́ ẹ̀rí lára gbogbo àwọn adájọ́ mùsùlùmí dájọ́ mọ́ yìí náà.
وحفظ اللهم حاكم هذه الولاية.
Gómìnà wa olùkúwárà, Ọlọ́run bá a dáàbò rẹ bò wọ́n, bá a fi sọ̀rọ̀ rẹ sọ wọn.
وهديه إلى صراط سوي.
Ọlọ́run, gómìnà wa náà máa bá wa tọ́ wọn sọ́nà, má jẹ́ wọ́n ṣìnà láéláé, kó o sì wà pẹ̀lú wọn, kó o sì kún wọn, kó o sì kún gbogbo wa náà lápapọ̀.
اللهم انصر سلطاننا سلطان المسلمين.
Lẹ́ẹ̀kan sí bàbá ọba lù lọ́rin, àrànṣe Ọlọ́run àtìlẹ́yìn rẹ̀, Ọlọ́run jọ máa bá bàbá ọba lù lọ́rin.
وانصر علماءه.
Gbogbo àwọn àlùfáà tí wọ́n ń pa àgbọ̀n wọn, gbogbo àwọn balógun kan láwọ́, gbogbo àwọn tó ń tọ́jú bàbá ọba lọ́rin tí wọ́n wà pẹ̀lú Ọlọ́run máa ṣe dáadáa fún gbogbo wọn.
ووزراءه ووكلاءه وعساكره إلى يوم الدين. واكتب السلامة والعافية علينا
Gbogbo àwọn mùsùlùmí yòókù náà fún wa lálàáfíà, fún wa ní rọrùn, fi wá lọ́kàn balẹ̀ nínú wa.
وعلى المعتمرين والغزاة والمسافرين والمقيمين.
Àtọ́nírìn àjò inú wa, àtàlejò inú wa, àtọ́nílé inú wa, Ọlọ́run fún gbogbo wa lálàáfíà, ogun à ń gbé ní à ń kidnap nǹkan kan, Ọlọ́run gbogbo alékèrè lé kúrò fún wa nínú ìlú wa.
من بارك وبارك من أمة سيدنا محمد أجمعين.
Gbogbo ìjọ Muhammad, àwọn tó wà lórí omi, àwọn tó wà lórí òkè, àwọn tó wà lórí ọ̀dàn, gbogbo bí ìjọ Muhammad wà, àlàáfíà Ọlọ́run, oore Ọlọ́run, dáadáa Ọlọ́run, gbígbàdúrà Ọlọ́run wọn bá gbogbo agbẹ́lọ́gbẹ́rẹ́.
عباد الله، إن الله يأمر بالعدل والإحسان
Ẹ̀yẹ rúṣin Ọlọ́run. Ọlọ́run kìlọ̀ fún wa pé ká máa ṣe déédéé, ká máa ṣe dáadáa.
وإيتاء ذي القربى
Ká máa tọ́jú àwọn tó súnmọ́ wa, tó lọ́ máa fọ ṣe é fún àwọn tó súnmọ́ wọ̀ náà, Ọlọ́run ló ṣe fún wọ̀.
وينهى عن الفحشاء والمنكر والبغي
Ìwà bú, ọ̀rọ̀ bú, ìrìn bú, Ọlọ́run á jìnnà sí, ìwà àbàjẹ́ Ọlọ́run á jìnnà sí.
يعظكم لعلكم تذكرون.
Ìkìlọ̀ lélẹ́yìí látọ̀dọ̀ Ọlọ́run bá kálí gbọ́ kálí gbà, Ọlọ́run jẹ́ á gbọ́, Ọlọ́run jẹ́ á gbà. Ẹ̀sẹ̀ Amínà
إلى صلاتكم يرحمكم الله.
ẹ̀dìdì.
Gama lafiya. Gama lafiya.
Uban gari ya gaishe ka limamu àgbà, amin. Amin imamu àgbà, amin. Amin imamu àgbà, amin. Amin imamu àgbà, amin. Uban gari ya gaishe ka da kyau.
ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين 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 يا الله. Wọ́n ní ká gbé títóbi fún Ọlọ́run lẹ́ẹ̀kún ẹ̀ta pẹ̀lú gbólóhùn Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi bukratan wa asila. Àmín. Gbólóhùn ṣéwù lẹ́ẹ̀mẹ́ta fúnnu létà wà bẹ́ẹ̀ yìí. Ṣéwù, ṣéwù, Allahu ya'simuka minan nas, la takhafu darakan wala takhsha, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn àgbàlagbà tí wọ́n ní àlè yìí lánàá, bisimilahi kúlù hu Allah, bisimilahi rahman rahim, kúlù hu Allahu ahadu, Allahu samadu, lam yalid walam yulad, walam yakun lahu kufuwan ahadu. Amina, amina, amina ya Allah. Gbígbọ́lọ́ ta gbọ́lọ́ tóbi. Ọba tó gbé àṣẹ bàbá wa tóbi, tó gbé wọn sórí àṣẹ tó tóbi, ọba náà la gbé tóbi, ọba òun náà làwọn ẹni àná òfin lẹ̀.
Òun náà làwọn náà jogún bá. Gbogbo ẹni ọba tí wàá súnmọ́ wọn, bí wọ́n bá ti fà á sọ́dọ̀, òun náà wà lẹ́ni ó tóbi látara títóbi Ọlọ́run, títóbi Ọlọ́run tọ́lọ̀ ń fún wa. Bàbá láwọn tọrọ fún yín, Ọlọ́run má rẹ̀ yín lẹ̀ láéláé. Ọ̀dàdà ilá ilé gbogbo ẹni tí ń ṣèdùnnú fún àwọn bàbá wa, Ọlọ́run bá ṣèdùnnú kárí àwọn náà. Ọlọ́run bá ṣèdùnnú kárí àwọn náà. Ní gbogbo àwọn bàbá wa balógun balógun, ní gbogbo àwọn bàbá wa Dáúdù Dáúdù, Ọlọ́run kọ́ mọ́gà yìí èkárí gbogbo ẹ̀yin bàbá wa àyùmọ̀, Ọlọ́run mọ́sá ṣèdùnnú bá nìkan ọ̀gá wa. Ọlọ́run ò jẹ́ mi bàbá wọn kùn lérí ọlá, Ọlọ́run jẹ́ mi wọ́n kùn lérí àlàáfíà, Ọlọ́run jẹ́ mi wọ́n kùn lérí àrísìkí. Ọlọ́run mọ́ fi kankan sàláfíà bàbá ọba lọ́nà. Ọ̀là la ilaha illallah, ọ̀là Muhammadu Rasulullah. Bisimilahi ilafi, bisimilahi rahman rahim, ilafi Quraishi ilafihim rilata shita'i wasayfi falyabudu rabba hadhal bayti alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Àmín wa mẹ́ta. Gbogbo àwọn tí wọ́n ṣe ìdùnnú fún wa látara wíwúwo bàbá wọn bá lọ ni lára àwọn bàbá wa mọ́, àwọn bàbá wa mọ́ náà tọrọ ọkọ kọ́lọ̀ bá ṣe dùnú wọn kárí. Wọ́n ní àwọn fi ọlá bàbá ọba lọ ní tọrọ fún Ọlọ́run bá ṣe dùnú fún wọn. Bàbá àwọn mọ̀lẹ́ wọn lọ́lọ́run bá ṣe dùnú fún wọn. Bàbá àwọn Gàmbàrí wọn láwọn tọrọ Ọlọ́run bá ṣe dùnú fún wọn. Ó bẹ̀rẹ̀ lórí gómìnà wa ìlú Ìlọrin, Ọlọ́run bá ṣe dùnú fún wa. Bàbá wa Gàmbàrí, Ọlọ́run bá ṣe dùnú fún wa kalẹ̀. Bàbá Jánẹ́sì ń ṣàdúrà fún wa, Ọlọ́run bá ṣe dùnú fún wa. Ọ̀làlá ilaha illallah, ọ̀là Muhammadu Rasulullah, ọ̀làlá ilaha illallah, ọ̀là Muhammadu Rasulullah, ọ̀làlá ilaha illallah, ọ̀là Muhammadu Rasulullah. Bismillah al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Amin.
Ẹ dákun.
Ní kí sọ̀kalẹ̀ tòní kó jẹ́ ìrọ̀rùn. Wọ́n ní gbogbo bàtà bá tún máa gbé nínú mbàrí tẹ́ máa sọ̀kalẹ̀, Ọlọ́run tó máa já sí wọn. Wọ́n ní àwọn àgbàlagbà, Ọlọ́run bá gbogbo rẹ̀ wọn rà. Ọlọ́run Kùránì. Wọ́n ní jàmáà tó wá jókòó yìí. Wọ́n ní àti wá bẹ́ẹ̀ nígbà kí láwà ní tó tó. Àmẹ́sẹ̀ ògbèrò níta níhìn. Jama'atu Munazamatu Wahdatul Muslimin tàmà sí Organization of Muslim Unity, OMU, Kwara State Branch. Wọ́n ní gbogbo ìpínlẹ̀ tí ń bẹ ní Nàìjíríà yìí pátá náà ní ẹgbẹ́ yìí sì lẹ́ka sí. As back at 1983 lẹ́gbẹ́ náà ti ń bọ̀. 1983, 83. 1983 ló ti wọ Kwara yìí.
Yàtọ̀ sígbà tí ń bẹ Nàìjíríà.
Yàtọ̀ sígbà tí ń bẹ ní Nàìjíríà.
Ọlọ́run wá ní ó dé sọ́wọ́ àwọn
Ọlọ́run ní kó dé sọ́wọ́ àwọn.
Ẹ̀ kò ń ṣe iṣẹ́ ọ̀fẹ́.
Bàbá wa ìmáàmù tòní yìí.
Bàbá wa àgbà ìmáàmù tèní, ẹ̀dá sọ pé ṣé.
Èmi kádàrá kí n ṣiṣẹ́ pẹ̀lú wọn.
Àwọn àlùfáà wa tí wọ́n wà ní ìkàlẹ̀ níyà yín, wọ́n kádàrá kí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn bàbá àgbà ìmáàmù.
Níjọ́ tí wọ́n bẹ ń Cairo.
Níjọ́ tí wọ́n bẹ ní Cairo lọ́hùn-ún.
Mo ṣiṣẹ́ ní ọ̀dà wọn.
Wọ́n ṣiṣẹ́ ní ọ́ndà wọn.
Nígbà tí àwọn jẹ́ pírẹ́sídẹ́ǹtì Kwara State Student Union.
Nígbà táwọn ń jẹ́ president fún gbogbo tí ń jẹ́ Kwara State Student Union.
Bàbá tẹ̀lé wọn.
Bàbá tẹ̀lé wọn.
Àdàbí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àdàbí bẹ́ẹ̀.
Kàsí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àkàsí bẹ́ẹ̀.
Ilé kéwú mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ilé kéwú mi náà bẹ́ẹ̀.
Bàbá yìí ṣe àsọ̀bíyà.
Bàbá yìí ṣẹlẹ́yàmẹ̀yà.
Múnsífù sì ni wọ́n.
Wọn àdẹ̀ ní ẹ́fà sọ wípé eléyìí ò ń ṣe tèmi.
Àtà iṣẹ́ ìlọsíwájú kèé wá sú wọn.
Kí nǹkan máa lọ síwájú láti ṣe kèésù wọn.
Wọ́n wá rántí ńjọ́ tí wọ́n mú wa lóde kan.
Níjọ́ tí wọ́n mú àwọn àlùfáà wa lóde kan.
Orin tí mo kọ fún wọn jọ́nà ní Cairo.
Orin tí wọ́n kọ fún ọjọ́ náà Cairo.
Mo kọ fún wọn wípé yá ráṣà tálíkà omi. Kámú tẹ̀sẹ̀ áàlì kìdímọ́tì náà.
Yàrá sátálíkà omi. Kàmú tẹ̀sẹ̀ àlì kìdímọ̀tì náà.
Yá àtẹ̀ríkà kì máa sọnù àǹtà máhàmú àǹtà mọ́sí òun.
Láyà tẹ̀ríkà kì máa
Láyà àtẹ̀ríkà kì máa sọnù àǹtà mọ́sí òun.
Láyà tẹ̀ríkà kì máa sún àǹtà máa sí òun.
Kò sí àwọn àbá wa gbọdọ̀kùnrin, àwọn ni wọ́n máa kọrin. Iṣẹ́ téèyàn bá ń ṣe áàtì ní òbí áàtì màtíyàn, èmi ò mọ orí kọ. Ẹnu ẹsẹ̀ kan ń mo lò tọ́sẹ̀ kan kí n tó rí kọ.
Yàrá sátálíkà omi.
Kámú tẹ̀sẹ̀
àlì kìdímọ̀tì náà.
Nígbà tí wọ́n ń ṣe iṣẹ́ tá a rí pé láyà tẹ̀rí kàǹkì máa sùn. Kí wọ́n jí àfà lóru wípé wàhálà kan ń ṣẹlẹ̀, wọ́n mú stúdẹ̀ǹtì kan àbí kan, ustaz ó dìde ńlẹ̀ báyìí. Lóru náà wọ́n máa pe kálukú.
Láyà tẹ̀rí kàǹkì máa sùn àǹtà máa sí òun. Láyà tẹ̀rí kàǹkì máa sùn àǹtà máa sí òun.
Mo wá kí wọ́n jọ́nà pé olóríire ni yín o. Mo wá ń sọ fún wọn jọ́nà wípé á ẹ̀rí pé ẹ̀jẹ̀ tí wọ́n fi bí yín nì àti láyìn tẹ́ ẹ wà nínú ilé yín nì, oríire rẹ̀ adé eríire yẹn ń bẹ lérí yín lẹ̀ fi ríṣẹ́ yìí ṣe.
Láyà tẹ̀rí
Nígbà tó wá di lónìí tí wọ́n ń bọ̀ wá, ẹ ti wá dì mọ́ mù. Mo wá kọ́ wípé orin òun náà ni, ṣùgbọ́n ó tún pọn mọ́ nígbà tó yẹ pé ìdùnnú oríire ti tún kún oríire. Mo wá kọ́ wípé káyìrálẹ̀ àhímọ́tì.
Kàyírálẹ̀ àyímọ́tì.
Kámú tẹ̀sẹ̀ àlìkìdímọ́tì náà.
Kámú tẹ̀sẹ̀ àlì kìdímọ̀tì náà.
Láyà tẹ̀rí káńkì máa sọnù àǹtà máhámú àǹtà máṣíhùndù.
Láyà tẹ̀rí kàǹkì máa sún àǹtà máa sún.
Wọ́n ní kọ́díkùn tàkídímán.
Èso.
قد كنت كدما عزيزا بيننا.
Bẹ́yìn náà akíránì.
بين أكراني.
Kọ́díkùn takídímà àṣìṣàn bẹ́yìn náà akíránì.
قد كنت كدما عزيزا بين أكراني.
Wà á ta wàláhì tú ládàrí Mahamudu.
وأنت والله طول الدار محمود.
Bàbá wa ìmáàmù, tipẹ́tipẹ́ lẹ ti jẹ́ èèyàn, tipẹ́tipẹ́ lẹ ti jẹ́ ní òdodo, tipẹ́tipẹ́ lẹ ti jẹ́ ní tó dáa. Àlùkùránì ròyìn yìí tàbí pé wáàyí wípé àwọn tí Ọlọ́run bá fẹ́ sọdọ̀ lórí, Ọlọ́run ní stìfáwù kan tí máa fún wọn. Wọ́n ní yàdúnà bẹ̀ amúrínà amúrù bẹ̀ ń bí máa na àlùwáyù ni wà àwòhẹ́nà ìléyìn bí ìlànà Gbogbo tí ń jẹ́ onírànà dáadáa lọ́lọ́run ti fún yín ní ilẹ̀ àmú rẹ̀.
الخيرات. وإقام الصلاة.
Gbogbo bó ṣe wá rí òun náà, èmi ò ní tú sọ̀láàtù yẹn, èmi ò ní tú ní ìrun, torí pé tafsiru ráàyè ń bẹ, ráàyù Mahmud wà ráàyù Masum, ṣùgbọ́n èyí tí tu iná ráàyù Mahmud ni.
وإقام الصلاة.
Gbogbo ojoojúmọ́ àwa bá yín Káírò ni, níjọba àwa bá yín wọn oṣooṣù kò ní lọ kẹ́ ẹ má pè wá sádùá wà ikọ́ ọmọ sọ̀láàtì.
وإقام الصلاة.
Ẹ jẹ́ ni tí máa ṣàdúà, ẹni tí èkìrun ò ní rántí pé wọ́n ṣàdúà.
وإيتاء الزكاة.
Ẹ bá wá ṣe bí nǹkan ṣe wọ́n tó ń Káírò, àdúrà tá a bá ṣe àpẹran sí i. Ẹ ṣe sàárà rẹ̀ bá ṣe jẹ ní jíjẹ, á tún ṣe oní èyí tá a gbé lọ lé ní tútù.
وإيتاء الزكاة.
Ẹ sì ń fún wa lówó. Wàláì, àbáwá ìmáàmù yìí, èmi jẹ́ nìkan tí mo jẹ́ ń bẹ̀. Bí n bá wá dé, Ọlọ́run kẹ́ wọn débi pé tí wọ́n bá ti ọwọ́ bá kò, irú nomination owó tí bá ń bẹ lápò wọn ni wọ́n yọ. Àwọn ayé kan ń bẹ tẹ́ pé a máa ń ná dọ́là ṣeré ni. Bàbá wa lọ kí wọn, kọ́dà ẹni tí ò fẹ́ kí wọn tẹ́lẹ̀, òun náà lọ torí tí ó jẹ. Bẹ́ẹ̀ bá tún wá sá wípé á ìnáwó yìí pọ̀, ẹni tó bá tún rí pé wọ́n tún wá pè pé èé ṣe àrí ọ, kí ló dé? Ó tó.
وإيتاء الزكاة.
Ọlọ́run ọmọ yẹn ìgbà tí owó ilé mi kàláàsì mi bá ti wá pè wọ́n pé àkàràmọ̀kún ńlá wọn ni ẹ yọjú sí mi. Mi bá wá débẹ̀ báyìí, wọ́n kàn kú dọ́ wọ́n bá ní jẹun. Ẹni tí bùkátà tí wọ́n bá lò ó tí ì bí yá tẹ wá ní ọ jẹun yóò ṣe wọ́n ní sàrújì sàrújì sàrújọjọjọ wọ́n ṣe wọ́n pè nínú. Wọ́n bá dẹ̀ ọ jẹun náà, obìnrin Ghana Haúsá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n bá ti pè yóò gbé wa ké wa. Bí n bá wá ń lọ báyìí, nǹkan bá tọwọ́ bá kùnrin tó bá jẹ́ dọ́là, bọ́ bá jẹ́ Egyptian pound, bọ́ bá jẹ́ náírà, ní tí wọ́n kùnú.
وإيتاء الزكاة وكان
Kánú lànà. Ọba tó wá ṣe àdéhùn bẹ́ẹ̀, ó ṣe fún yín.
Bàbá ṣàdéhùn bẹ́ẹ̀ fún yín.
Ọlọ́run má jẹ́ ẹ̀fẹ̀mí kúkú.
Ọlọ́run má jẹ́ ẹ̀mí kúkúrú lò.
Ọwọ́lá yànnàbí wa.
Ọlá Ànábì wa Muhammad.
Àlékún dárájà.
Àlékún dárájà.
Fún èyí tó ti ṣe yìí.
Olúwa mi ti ṣe.
Ọlọ́run mọ́sà tó bá wa ṣe.
Ọlọ́mọ́sà tó bá ṣe fún yín sí.
Àlàáfíà tẹ́ fi lu àyè Ọlọ́run mọ́sà tó kún yín sí.
Àlàáfíà tẹ́ fi lu àyè náà. Ọlọ́run tó kún yín sí.
Àtìkí tẹ́ fi lu àyè Ọlọ́run mọ́sà kún yín sí.
Àtìkí tẹ́ fi lu àyè náà. Ọlọ́run bá kún yín sí.
Gbogbo eríkèéríkèé ara yín.
Eríkèéríkèé ara yín.
Ọlọ́run máa àlàáfíà tí ó bá odi kọ̀ọ̀kan mu ní.
Àlàáfíà tí ó bá odi kọ̀ọ̀kan mu ní. Ànábì wa Muhammad. Ànábì wa Muhammad.
Bismillah Fatiha.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ọlọ́run jẹ́ àárọ̀ fún àyí. Wọ́n ní àwọn àgbàlagbà tí wọ́n bí wa lónìí. Àwọn ni wọ́n fi bẹ́ẹ̀ tọ́ wa ká tó kú olé. Àwọn ni wọ́n sọ fún wa pé bẹ́ẹ̀ bá ti dé tàbá ìdí ẹ máa ṣe. Wọ́n ní ìkan sì fi tó àwọn bàbá. Wọ́n lọ́mọ kì í bá ìgbélé àwọn tó bí nílẹ̀. Wọ́n wá sí aṣọ dá. Wọ́n ní gbogbo ọjọ́ wí látàárọ̀ yìí tẹ ìròyìn àwọn àgbàlagbà. Wọ́n láwọn àgbàlagbà náà lẹ ròyìn, wọ́n sì lẹ́kọ̀ọ́ síbẹ̀. Wọ́n sì ní ká ṣe é lánàá òní torí tòní ní káwọn èèyàn lè rí nǹkan dáadáa wí. Káàwá mọ̀ pé bí ó ti padà wá pọ̀ tó ní tí ó rí báyìí. Wọ́n lẹ́yìn la kíjù. Wọ́n lẹ́yìn pọ̀ tó jẹ́ ń bẹ̀ lánàá. Èèyàn pọ̀. Wọ́n lábàá wa tẹ̀lẹ̀ tó wà Malaysia. Ọkọ̀ mọ̀kọ́lá kan.
Bàbá ìmáàmù láwọn ń ka omi sí ń bọ́ lójú àwọn. Kìí ṣe pé àwọn èèyàn máa ń fìyàn sínú ayé èèyàn tí wọ́n máa sọ́ nìyàn káàkiri báyìí. Táwọn sọ pé ẹni tó bá béèrè àwọn tó fẹ́ kọ̀ kankan pa àwọn kó lọ lè wo Mọ̀kọ́lá àfáwà Abdulateef yìí tó wà Malaysia. Wọ́n ní gbogbo ẹni tó jẹ́ ń bẹ̀ tó wá déta tó wí pé òun jẹ́ ń bẹ̀ o. Ẹ̀yin tẹ́ rí bẹ́ẹ̀. Ọlọ́run bá dúpẹ́ fún yín, ọ̀pọ̀ ló jẹ tí ò sọ. Wọ́n ní gbogbo tọ́lọ̀ máa fẹ́ lẹ́nu kéèyàn ó jẹ kó sì sọ pé òun jẹ́ ń bẹ̀. Pẹ̀fà amma bi ni'mati rabbika fahadith. Gbogbo ẹni máa ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ní irú ẹni bí ò ní pọ́n lásọ̀. Wọ́n ní fìlà tó bá dé òní jẹrà yóò máa tuntun sí ni. Wọ́n ní bàtà rẹ̀ ò ní lu bí ti bàbá wa ní gbọdọ̀fù. Gbogbo ìgbà ni wọ́n máa ṣe rí. Wọ́n ní bó ti rínú o. Ọlọ́run bá dúró tì í kó dúpẹ́ fún yín. Wọ́n ní gbogbo dáadáa jí bẹ́ẹ̀ lára tí náà. Àwọn àgbàlagbà lẹ́bi jọ. Ọlọ́run kó dúró tì wá. Gbogbo jàmáà tẹ tẹ̀lé wọn wá. Ọlọ́run kó dúró tì ẹ̀yin náà. Ọlọ́run bàbá Mudiru Markaz. Ọlọ́run dúró tì wọ́n jù báyìí lọ. Gbogbo tí ń jẹ́ Markaz pátápátá. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ọlọ́run subhana rabbika rabbil izzati amma yasifun.
Ẹrú ọba àti ọba ẹrú.
Ẹrú ọba máa lu ọlá ọba ni.
Ẹrú ọba yóò máa lu ọlá ọba ni.
Ọlá pa gbà.
Ọlá wípé ní àgbà.
A sì gbé ládéhùn.
A sì gbé ládéhùn.
Bàbá ti kú lẹ́rú Ọlọ́run, ẹrú àná Muhammad tán.
Bàbá ti kú ní ẹrú Ọlọ́run, ẹrú àná Muhammad tán.
Gbogbo ntọ́lọ́run bá fún wa, ilé náà láfi sí.
Gbogbo ntọ́lọ́run bá fún wa, ilé náà la máa fi ṣe.
Gbogbo tí ń wọlé tọ̀ wá wá.
Gbogbo tí ń bá ti ń wọlé tọ̀ wá wá.
Ẹ̀san tẹ́rú ọba máa ń ṣe àti ń jẹ.
Ẹ̀san tẹ́rú ọba máa ṣe àti ń jẹ.
Ọlá àti ń lu ọlá ọba.
Nítorí pé à ń ti ń lu ọlá ọba.
Àmọ́ ọba ẹrú.
Àmọ́ ọba ẹrú.
Kò lè jẹ́ nǹkan kan.
Kò lè jẹ́ nǹkan kan.
Ẹsẹ̀ ṣéwù.
Ọba ẹrú máa ń ṣiṣẹ́ kù.
Wọ́n ní ọba ẹrú máa ṣiṣẹ́ kú ni.
Ẹrú ọba nìkan ni ó máa gbádùn.
Ẹrú ọba nìkan ni ó máa gbádùn.
Ọlọ́run.
Ọlọ́run o.
Ní tí wọ́n fi ń sọlá.
Ní tí wọ́n fi ń sọlá.
Tá a fi ń sẹ̀rú lọ́dọ̀ wọn.
Tá a fi wá ń sẹrú lọ́dọ̀ wọn.
Alukùránì náà ni.
Alukùránì náà ni.
Ọlọ́run gbà kú lé náà.
Ọlọ́run má gbà kú onú ilé náà.
Iyì ilé náà.
Iyì ilé náà.
Ọlọ́mọdé ó dàbò.
Ọlọ́run má jẹ́ àbùkù ó débẹ̀ láéláé.
Gbogbo ilé tó gbá láwà ní lọ́dọ̀ wọn.
Gbogbo ilé tó gba láwà ní lọ́dọ̀ wọn.
Ẹ̀tọ́ tiwa náà ká máa ṣàdúrà fún
Ẹ̀tọ́ tiwa náà ni ká máa ṣàdúrà fún wọn lọ́kànkan àti kọ̀ọ̀kan.
Bá a bá rántí wọn ládùúà.
Bá a bá ti rántí wọn ládùúà.
Àjọ òun.
À ń jọ òun nù.
Ọlọ́mọdé ilé náà bàjẹ́.
Ọlọ́mọdé ilé náà bàjẹ́ o. La ilaha illallah. Ọlá Muhammadu Rasulullah. Ọlá bismillah subhana rabbika délẹ̀ lápapọ̀ wa. Bismillah.
Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.